Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Keep pushing him to whatever direction he or she wants. What is really wrong with that man? You claim you are a celebrity. You claim you are coming from high pinnacle and you are just condescending so low to our level to fight for J4M. You claim you are doing us a favor, and yet you have failed. You have failed to bring orderliness on the battlefield. So what have you brought to J4M? What have you really done? I don't see it. I don't see it. It is better to be a man of your words than to be a man of many words. Mr. Yomi, you are not making sense. You are not making sense, to be sincere. The sense is not just there. I'm telling you the truth. If you are running a race, if you are running a race of those that are promised to finance your GoFundMe or charity organization, Break the Silence, and they are now using you as an instrument of destruction, they will disappoint you because you are coming up against the indestructible. You are coming up against the anointed of God, which is Emperor Joseph Aloba. Wọ́n ní wọn kì í ní kọ́mọdé má dẹ́tẹ̀ tó bá lè dánu gbogbo ẹni. Mr. Yomi, you are not popular. If you think you are popular, you are not popular. Everybody is a star in his or her own climb. Everybody is a celebrity, at least in his own family. And this is not a location. Location is where you people, actors and actresses in Yoruba, whatever, go to and start acting out movies. J4M is not a location. We are not interested in your demo. We are not interested in how much you can talk. That is not what we want. We are not interested in the kind of vocabulary that you speak. And on J4M, everybody is equal, irrespective of your age. People are not interested in what you have done. You don't need to be telling people. People are interested in what you are doing right now. How closer is it bringing us to justice? But you are using this your platform now to cause more division in J4M. Somebody said you are not different for Karimo. Who am I to argue that? Are you really different for Karimo? You are not. Because this is how Karimo started. When some people put all their life hope, lifetime hope, they put it on her until she dashed their hope in a Red Sea. You have started your own again. A session of the warriors put their lifetime hope in you. Are you so sure you are not going to dash their hope again? Your antecedent says it all. How you are playing your games says it all. You are lying effortlessly, Mr. Yomi. And you have a sweet tongue. You have a sweet tongue. We are not singular. We are not single women. We are not single ladies in J4M. There's no point trying to sweet talk us into accepting you. Don't tell us what you have not done. Don't lie us. Don't lie to people because you want them to give your Break the Silence money or pay into your Break the Silence account. It does not work that way. It does not work that way. You will never take the position of Emperor Joseph Aloba. Not in your lifetime, not even in your afterlife, in J4M. You cannot displace him.
You cannot displace him. In secondary school there is what we call electrolytic series. There are some ion that can displace another one. Emperor Joseph Aloba is like a sodium ion. Your calcium cannot displace him from the electrolyte. You cannot. He has a higher level of electropositivity than you. He's stronger than you in all fronts. So you cannot displace him. Stop trying. Because it's like you want to take his place in J4M. You can never do so. As long as your Korede is still alive, you cannot do so. So stop trying. Emperor Joseph Aloba has paid the price. He cannot see his child again. What price have you paid, Yomi, to displace him from his current position in Justice for Mohbad? What price have you paid? You talk more than you do. You talk more than your actions. You should rather be doing more than you talk. Save yourself some energy. Save yourself some speeches. Don't finish making or talking everything. No. You're a man for crying out loud. The same game you play, and you play into Karimo's hand, and yet you have not learned a lesson. You are still making the same mistake all over, all over, all over again. Mr. Yomi, I'm really tired of actually talking to you because it so seems that you are so stone-hearted or you are so brain blocked that you refuse to learn. You think you are all in all, the alpha and omega of knowledge. They say a man that thinks he knows it all does not know anything. And that is who you are. You always think you know everything because you are a celebrity. But we don't give a F about celebrity in J4M. J4M is not to decorate a celebrity. It's aggregate of people that are paying with the way Mohbad was killed in his own house. That is it. That's who we are. We are not here to decorate you as a celebrity. We don't worship celebrity. Just like people will say, most of you celebrities are yeye British. The only thing you have is just that name and a deep search into who you really are. People will find out that you don't have anything good to take home. So nobody is giving a F about who you are. On this platform, on the justice of Mohbad, we are all equal. Everybody is equal. Everybody. And as long as tó fi pé o fẹ́ máa gbẹnu sí Mike J4M, gbogbo wa ti dẹgbẹ́. Forget. So many people that you don't know, Mr. Yomi, they are even bigger than you. That is it. Many people that you don't know, àwọn tí o mọ̀, tí wọn kì í fẹnu jáwáyà bí títí ẹ, èmi ní kìnìkan kìnìkan, èmi ní kìnìkan kìnìkan, ẹgbẹ́ orí ọmọdé, ẹ kìnìkan kìnìkan, ṣé èmi àti ìlàjọ máa ṣe kìnìkan, èmi àti yín àsílẹ́gbẹ̀, èmi àti ọ̀ mo kà á dó mo kà á tó kò máa wò ni. Many people are bigger than you. I'm telling you, people are not just noise makers. It is not everybody that do kiss and tell. Your kind of personality is kiss and tell personality. O ní àṣírí. I don't understand, and you are a man. I don't want to go too much into you, Mr. Yomi. Stick to your lane. Stick to your lane, Mr. Yomi. Aloba will never be your servant. Orí ni Emperor Joseph Aloba jẹ́, will never be the tail. Emperor Joseph Aloba will never play a second fiddle to you. Not in this life and in the lifetime. And to all those in your league thinking they are better, thinking they are the short callers, thinking they can direct Emperor Joseph Aloba like zombie.
You guys will continue to live in your castle of imagination. Your imaginations will never become realities as long as J4M is concerned. And Joseph Aloba remains a rallying figure in J4M. If you don't accept his position, you will have to go and kill one of your children too. By doing so, you might be at the paper level with him after you have killed one of your children. Especially when that your child is about 20, 25 years old or 26 years old, like Mohbad. Yes. Then we can now begin to see you in the same picture like Emperor Joseph Aloba. But for now, nothing you can do that can make you to usurp the authority of that man. He has legions behind him. Open your eyes. Forget. Come down for your high horses. Get out. Get out of your euphoria. Stop basking in the euphoria of false success that you have recorded a few days ago. It will not take you anywhere. It will not take you anywhere.
Ẹ jẹ́ àkìtì case olè.
We are tired of hearing your shenanigans and this your false, false hope.
Orí yín dàrú ni.
When it is done, we will know that it is done. But until then,
Ṣe bá sọ pé òbò mi pólásì wà ń bẹ̀. Ẹ rí bó ṣe
Mr. Yomi, you have not done anything extraordinarily. You have not done anything extraordinarily.
Ẹ wá Àbíkẹ́ jáde.
So take it cool.
Polybag.
Your praise singers,
Oní dídò lòdì tí bọ̀dì.
when they are praising you, tell them to do so with a low tone melody.
Advertise iṣẹ́ mi ni.
Tell them not to loud it. Because by the time the chips are down, all of them will disappear.
Bóyá kó o bá mi gbé òbò mi joyè bó ṣe máa ń gbé.
Look at African TV today. On Papiano, they disgrace African TV
Lára lára òòrùn.
with Aries. African TV was disgraced. This was a man that all of them, they were celebrating at a point. After they have used him, they have been him. The same thing will happen to you if you continue in this lane. It is not a curse. It's just the reality. African TV became someone that went to, he even went to Temi's platform. Temi's platform, Team Wumi platform. After they have dropped him on those two platforms and they disgrace him on Phoenix too. He now went to Temi's platform. He wanted to go and lecture them. They still disgrace him there. That man has lost his total relevance. If they say somebody is a permanent inhabitant, permanent resident of island of irrelevancy in J4M, African TV has a duplex in island of irrelevancy. Nobody respect that man anymore. Wàláì, tí ẹ ti bá ó ti tẹ́ pátápátá. Irú ẹ̀tẹ̀ tó bá àwọn ìyàwó, irú ẹ̀tẹ̀ tó bá àwọn ìyàwó with the devil àti light off, òun ló bá African TV. Kò rẹ́ anybody lẹ́yìn ẹ̀ mọ́. Ẹ̀tẹ́ gidi ni òun ló bá. Ó tẹ́, ó tún fi àtẹ̀tẹ̀ dì í. I see you in the same limelight. I see you working the same work of African TV. Yomi, dẹ́ẹ̀dẹ́ mi ràwọ̀, dẹ́ẹ̀dẹ́ mi ràwọ̀ Yomi. Nítorí o máa tẹ́ tó bá ń continue tó láti máa ṣe gbélé tó ń ṣe lọ. I'm telling you the truth. Go on your lane. Let Baba Aloba be on his lane. Baba Aloba will never bow for you. Not in your lifetime and not even your afterlife. Know this and know peace. And for the money, the money for the GoFundMe will never be for you. It is GoFundMe, not for you.
You have your own Break the Silence account, and nobody is asking you for how you are spending it. Just like people say, in former charity organization, we have board of trustees and we have some other things. You are the only one we have been seeing. So you are the sole board of trustee of the Break the Silence. You are the treasurer, you are the admin, you are the accountant, you are the everything of Break the Silence. And yet, people are not asking you to come and do accountability. You are spending the money as the way you are, as the way you like, and nobody is talking. And yet you are still not satisfied. And yet you are still not satisfied. Stop eyeing the money and GoFundMe. Hmm? Don't be covetous. Má ya aláṣejù, bàbá àṣetẹ́. Yomi, fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé o. Wọ́n ní etí àti ojú kò tó nǹkan tí orí máa ń gbé sáré. If you come for anybody, they will come for you. Kò gbọ́ social media la pè àyín o. Kò sí ẹ tó kò sí, in fact, kò sí ẹ tó ju ẹnìkan lọ lórí social media o. Àwọn tí wọ́n jù lọ lórí social media and làwọn tó máa lọ ń bá àwọn èèyàn pé ẹ fún mi ní urgent 2K. Tó bá ti rí àwọn tó wá bá ẹ yọ̀ mí, ẹ give me 10K, àwọn ẹ ló jù lọ. As long as everybody bá ti ń jẹun nínú ilé ẹ̀ tí wọ́n ti gbé gba bára dé ọ̀dọ̀ ẹ, bí wọ́n ti ń jẹ turkey táwọn kan mu gàrí, o ò tí ju ẹ tó mu gàrí yẹn lọ. Ìtẹ́lọ́rùn ni wọ́n pe bàbá wa. Do you understand? So when you come out and start talking, mọ àwọn tó máa darí ọ̀rọ̀ sí. I'm telling you, àwọn kan ń ṣẹgbẹ́ ẹ, ojú àwọn kan lọ, àwọn kan dẹ̀ kì í ṣẹgbẹ́ ẹ. So you are not the wisest in J4M. You are not the oldest in J4M. You are not the richest in J4M. Ìwọ ń béèrè pé kí wọ́n fún yín lówó, fún ẹ lówó náà. Àwọn kan wà lórí J4M tẹ́ pé wọn ẹ̀ bá béèrè owó rí. Emperor Bukky Jesse ẹ̀ bá béèrè pé ká fóun lówó sínú àkáǹtì òbí láyé ẹ̀ náà. Ayé ẹ̀ tí ẹni ẹ ló dẹ̀ ń sọ̀rọ̀ sí, ó dẹ̀ fi wo better jẹ́ ẹni ẹ lọ. Just like somebody said, VDM nìyẹn, àìmọye àwọn cases tó di solve kó tó di pé ó gbé àkáǹtì jáde. How many have you done with your resources, Mr. Yomi? And I want to believe that those people that have volunteered to finance this your Break Silence, àwọn anti-justice ti wà ń bẹ̀, and you have started to do their biddings because Emperor Joseph Aloba is their strongest threat, and they have given you that assignment to pull him down technically, and that is why you are doing their biddings for them, so that they can see that you're actually working towards the amount of money they have promised to deposit into your Break the Silence. You are dining with the killers, Mr. Yomi. Your actions says it all. Your actions say it all. It is obvious you are dining with the killers of Mohbad. And be careful. Àwọn èpè tó máa ń ṣe yẹn, wo rẹ dáadáa kó mọ̀ pé ó ti clean kó tó máa ṣe èpè. Kó má di pé double portion àti seven portion ló máa fi padà sí ẹ lórí. It is very important. And for the rest of people that are beefing Emperor Joseph Aloba, you are only running after a moving train and you can never catch it. Nobody can run after a moving train and catch it. You are running after a moving train on your feet. You can never catch it. So stop chasing what you cannot catch. Stop hunting what you cannot kill. Stop cooking what you cannot eat. And stop chewing what you cannot swallow. You need to stop swallowing what you cannot digest. Don't even try to digest what you cannot defecate. It will not be good to your system. It will be a wasted effort. Emperor Joseph Aloba is not in your league. All of you being put together. Àti Odumosu and his dogs, Àti PSO and his dogs, àti Baba Liam o, àti Bankole and Shito, all of you, none of you can match the anointing God has placed upon Emperor Joseph Aloba and other true justice fighters. He's here to stay, and no one can tell him to take a back seat. He's a frontliner. He's occupying the pinnacle of J4M, and not even your forefathers. I mean your great-great-grandfathers and your great-great-grandmothers, either alive or in afterlife, can displace him from the position he currently occupies. So ẹ lọ sinmi agbájá, kẹ gbẹjẹ forí, ṣẹ gbọ́, enough is enough. Anytime Yomi loses his senses, God has blessed many gladiators and generals to slap his senses back into him. Anytime he wakes up with his senses and do something meaningful, some people will also praise him. But anytime he has lost, ọjọ́ tó bá di ṣìnà, a máa rí àwọn tó máa fọ́ gbá orí ẹ̀ padà sójú ọ̀nà pé má lọ ya wèrè, start doing the right thing. And that's the position that we occupy. Justice for Mohbad will come, whether Yomi likes it or not. Yomi is not the only way to get justice for Mohbad. It will never be. This is not the hard way, the only way. No, there's no only way at all. So people that are gaslighting, people that are bluffing, those that are blabbing, saying Yomi is the only way, oh, is the only way. Oh. Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú atótónu o. God will help your brains. God will help your wisdom. But as for J4M, it is divinely made. It will be delivered divinely rather than God to fail the cause of justice. It is the warriors that God will change. God will never fail. Wunmi Cynthia Adebanjo will pay dearly for killing Mohbad. Either Yomi Fabiyi does anything or not. Mohbad spirit is fighting. And he will never stop fighting until all those people that condemn him to untimely death, until all of them are 6 feet below the ground. Justice is a must, and justice cannot be negotiated. Justice must come. God bless you all. God bless you. God bless you. Thank you very much for all you do.
Thank you, Engineer. See, thank you, Engineer. Please, can I play this? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó dà pé Yomi ò sùn, Yomi ò sùn.
Ẹ bá ní ẹ̀yin ẹ̀mí mo bí nǹkan mi, ẹ̀yin kọ́ lẹ́bi, mi ò rí, ẹ̀mí ò tí ẹ̀ mi ò rí ilẹ̀ tó bí wọn.
Sorry, ó wà lọ́dọ̀ tọ́ ẹ̀ Tẹ́mi ẹ̀ Tẹ́ni ọmọ ológo.
Anytime tó bá sọ yẹn fún yín, bóyá tẹ bá pàdé, ń tẹ́ sọ fún ni pé ìgbà tí owó ò tí involve, tí wọ́n tí máa dáwó jọ fún yín, ẹ sọ pé ẹ̀yin lẹbi. Ní àkọ́kọ́ fídíò tí ó kọ́kọ́ máa jáde pàtí ìyá Mohbad kọ́kọ́ jáde tó wọṣọ black yẹn, ó lẹ́yìn ológo, ẹ̀yin ìyá ológo, gbogbo àgbáyé ẹgbà mí, mi ò kú o. Ó lè bú ọwọ́ àwa gbọ́ tán, ọwá ní ó wá di pé wọ́n tó náwọn arábí gbà náà wá ti di pé wọ́n ló bí sí rárá o.
Ẹ omi ò jáde o. Ẹ omi ò jáde lójú wọn o.
Orí ẹ̀ wá dàbí ẹ̀ náà kúkú sókè gbà náà. Ṣèbí wọ́n sọ fún wa pé ká gbà ẹ́ gbà náà tó ò tí ì kú. Wáyé ní ìsìta wá gbà ẹ́ tán tó lówó lọ́wọ́ tán, ọ̀sẹ̀ wá gbogbo yín àti bàbá náà ẹ̀ wá sí pé ṣe bẹ́ẹ̀ yìí lẹ bí wọn ò ní sunkún tó yín, wọn ò ní nífẹ̀ẹ́ Mohbad jù yín lọ.
Àní bọ́ ṣe
Gbọ̀ngbà tó wò tí ìbọn láyé yín ẹ̀ sọ bẹ́ẹ̀ yẹn o.
àní báwọn Báwọn ọlọ́pàá ṣe sọ fún ní kóòtù pé we are here to arrest Adura, but we won't do that. We have a warrant to arrest him, but we want to turn it to invitation. Ṣé o máa wá láàárọ̀ la gently?
Ẹ jẹ́ ń lò. Him nearly 64, ìyá ẹ̀, bàbá ẹ̀, generation ẹ̀, òun ni Mugu. Ṣùgbọ́n olórí burúkú ni gbogbo family ẹ̀. Olórí burúkú ni gbogbo ìrandíran ẹ̀. Mo ti block ẹ o.
Ibo nìyá Mohbad lọ?
Yé ẹ máa bàjẹ́ ni. Bóyá mo pè yín, wàá sọ fún mi. Nonsense.
Ibo ló ń lọ tó ń gbà káyé?
Ló fẹ́ lọ? Ọmọ yín má sì wà ní wọn máa ẹdúró. Ṣé kí ló dé tí kíní kan wà tí tó fi jẹ́ pé àwọn tí wọ́n bá ń jà fún wọn níta sí ara ọ̀dà wọn ni?
Kò sí update kan tí Yomi
Ẹ dákun, ẹ bá bí wọ́n léèrè, ṣé wọ́n ti sin
Ẹ ká máa ṣe show lọ.
Ẹ ní tó sọ pé ẹ̀yin mo rò pé justice ẹ̀ wá, Ọlọ́run á fún yín rí àsáwọn ìwà justice mọ́.
Wọn wá ẹ ti sọ fún yín láìmọye ìgbà. Ẹ gbọ́ tí bàtà Fáradé náà sọ ní ẹ lè bí ìyàwó wà nínú máa sọ fún yín.
Ẹ ṣé ká máa gbọ́ QH Radio wa.
Nínú àìmọye voice note, ẹ wo àní ìyá Mohbad, another conference yín, voice note yẹn la máa lò fún yẹn, a máa lò bóyá ara gbó tà yóò lè I need voice note níbi tó ti sọ̀rọ̀ wípé.
Comment section.
A lè má.